Tó ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín o. Mo kí yín wípé ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa, ọdẹ ọdún bí. Wípé àkókò tẹ́ ẹ bá ti ń gbọ́ wa, etí tẹ́ fi ń gbọ́ wa kò mà ní dì. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́ o. Ẹ wò ó, lọ́wọ́lọ́wọ́ báyìí a ti rí ojútùú o. A ti rí ojútùú sí gbogbo ohun tó ń ṣe wá nílẹ̀ Yorùbá. A ti rí ojútùú sí gbogbo bí àwọn Fúlàní bó ṣe máa fi wálẹ̀. A kú oríire o, ọmọ Yorùbá. Àwọn bàbá wa tún ti ṣe ohun tá a fẹ́ o. Wọ́n ti pàṣẹ kí àwọn Fúlàní fi ilẹ̀ wa sílẹ̀. Bẹ́ẹ̀ ni iṣẹ́ rí pa tí ń rójútùú dẹ̀dẹ̀. Tí irú àwọn bàbá yẹn bá ń kò náà tó ń join ọwọ́ pọ̀, tó ń ṣe ìfọwọ́sowọ́pọ̀, ẹ máa rí pé àwọn Fúlàní á fi ilẹ̀ wa lẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn àgbà kọ̀ọ̀kan wọ́n ti fọwọ́sowọ́pọ̀, wọ́n ti fikùnlukùn, wọ́n ti fi ojútùú sí àti lé Fúlàní kúrò lórí ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni wọ́n ti fojútùú sí o. Hey, hey. Now àwọn àgbààgbà ti kóra wọn jọ o. Wọ́n ti ronú pìwàdà, wọ́n ti rí i pé yes, Yorùbá nation ni a fẹ́. Àwọn àgbààgbà ti ronú pìwàdà, wọ́n ti rí i pé ah, òótọ́ ni pé kí àwọn Fúlàní fi wá sílẹ̀. Bẹ́ẹ̀ ni, torí nígbà tá à ń pariwo nígbà yẹn, nígbà tí olóyè Adéyẹmọ bàbá bàbá kẹ́ẹ̀pẹ́ o, tó ń dìde pé yes, ẹ jẹ́ kí oníkálukú lọ. Àwọn àgbààgbà kọ̀ọ̀kan ti fẹnu pọ̀, wọ́n ti sowọ́pọ̀, wọ́n ti ronú pìwàdà pé yes, àsìkò ti tó láti lè lọ. Now àwọn àgbààgbà yìí wọ́n ti ń ṣe meeting upon meeting lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Àwọn àgbà Yorùbá kọ̀ọ̀kan wọ́n ti ṣe kí ni, wọ́n ti pawọ́ pọ̀, wọ́n ti fi ìsọwọ́sowọ́pọ̀, wọ́n ti jẹ́wọ́ fún àwọn Fúlàní pé a ò fẹ́ wọn lórílẹ̀ bàbá wa mọ́. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan wọ́n ti juwọ́ wọn sílẹ̀ o. Wọ́n ti juwọ́ jùsẹ̀ láti dá sí ọ̀rọ̀ Yorùbá. Now ẹ wá wo ọ fún wa ní ọ̀nà àbáyọ láti fi lè rí i pé a lé àwọn Fúlàní. Ọ̀nà àbáyọ yìí, mo sọ pé tá a bá ń ṣe, kò ṣèjà o, kò ṣe wàhálà o, ṣùgbọ́n tó bá ṣe, ẹ má jẹ́ ń tàn yín, ó máa yídìí sí rere. Kódà wọ́n tún sọ ọ̀nà àbáyọ tá a máa gbé gbà tí àwọn Fúlàní àfi ṣe kíni, á fi dẹ́kun lórílẹ̀ wa. Àwọn àgbà wọ́n ti ṣe kíni, wọ́n ti kọ ìlànà, wọ́n fi ìlànà lẹ̀ o. Ìlànà ọ̀nà oríṣi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi sílẹ̀. Mo dẹ̀ mọ̀ pé tá a bá tẹ̀lé ìlànà oríṣi mẹ́tẹ̀ẹ̀ta yìí, pẹ̀lú ògo Ọlọ́run ó máa bọ́ sí i. Bẹ́ẹ̀ ni o, pẹ̀lú ògo Ọlọ́run máa bọ́ sí i, nítorí pé èyí tí Fúlàní pa wá lọ ó ti tó gẹ́. Bẹ́ẹ̀ ni èyí tí Fúlàní fojú wa rí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ ti tó gẹ́. Ní báyìí làwọn àgbààgbà wa fi ọ̀fọ̀ ẹnu pọ̀, wọ́n á mú àmọ̀ràn kan wá. Tá a bá tẹ̀lé àmọ̀ràn fún òmìnira ilẹ̀ Yorùbá, ó máa bọ́ sí i. Now ẹ fẹ́ gbọ́, wọ́n ní ẹ̀yin tí ẹ máa ń gbọ́ wa, ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń bá wa ṣe kíni, ẹ máa ń gbọ́ wa lórí ètò dáadáa. Ẹ wò ó, ń tẹ́ máa bá wa ṣe lérè. Ọ̀nà àkọ́kọ́ rèé, ẹ dákun, ẹ kọ́kọ́ bá wa máa share. Ẹ máa bá wa share káàkiri, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá nation ni o. Wọ́n wá ní pé kẹ́ ẹ máa kọ́ sí ìsàlẹ̀ sharing ibi tẹ́ ti ń share yẹn, new law ni o. Wọ́n ní pé kẹ́ ẹ máa kọ́ síbẹ̀ pé kẹ́ ẹ máa kọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́, kẹ́ ẹ máa kọ́ síbẹ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Kẹ́ ẹ máa kọ́ sí ibi comment section yẹn wípé kọ́ fún wa ní òmìnira wa. Kẹ́ ẹ máa kọ́ fún wọn pé nǹkan tá a fẹ́ ni pé bí kò ṣe òmìnira. Bákan náà, bí ẹ bá ṣe ń kọ́ sísàlẹ̀ fún pé òmìnira wa ni a fẹ́, ẹ dẹ̀ máa make sure pé ẹ ń kọ́ àwọn ìwà ìbàjẹ́ tí àwọn Fúlàní tí wọ́n ń wù, ẹ ń kọ́ síbẹ̀. Ẹ máa lọ sórí social media káàkiri káàkiri, yálà lórí Facebook o, yálà lórí Instagram o, yálà lórí TikTok o, yálà lórí Twitter o, yálà lórí, ẹ kọ́ káàkiri, ẹ spread ẹ, ẹ bẹ̀rẹ̀ sí ní spread news wípé bí a ò fẹ́ nǹkan mi bí kò ṣe òmìnira wa, freedom wa, give us our freedom. Ẹ máa tag international community síbẹ̀ o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ máa tag international community síbẹ̀, kẹ́ ẹ dẹ̀ máa kọ àwọn ìwà àbàjẹ́ tí àwọn Fúlàní wù. Ẹ kéde ẹ̀ sí gbogbo aláyé all over the world pé a fẹ́ Fúlàní mọ́. Bẹ́ẹ̀ ni o, ẹ kéde ẹ̀, ẹ máa kọ ìwà ìbàjẹ́ tó ti wù pé a ò fẹ́ wọn mọ́. Àyí tó ṣe lórí ilẹ̀ wa ti tó, a ò fẹ́ wọn mọ́.
Ṣẹ́rí tí ẹ bá ṣe ń bá wa ń kọ àwọn ìwà bàjẹ́ yìí, tẹ́ ń tag international community síbẹ̀, wọ́n á mọ̀ pé yes, a ti ṣetán. Ìyẹn ní kọ́kọ́ o. Ṣẹ́rí ìyẹn ní kọ́kọ́ kẹ́ ẹ bẹ́ ṣe ń kọ́ sí same comment section yẹn wípé àwa tí a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí náà, ká máa ṣe kíni, ká máa pariwo ẹ̀ síta fún àwọn èèyàn, everybody. Ẹ jẹ́ ká máa lọ sórí social media, ká máa bẹ̀rẹ̀ sí ní pariwo pé Yorùbá Nation la fẹ́. Ká máa kọ sí gbogbo ọmọ Yorùbá. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ kó dé káàkiri ibi tí gbogbo ọmọ Yorùbá bá wà wípé another solution kan rèé, ọ̀nà àbáyọmí kan rèé. Ká máa kọ́ káàkiri pé Yorùbá Nation òun la fẹ́. Àwa sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí náà, ká máa ṣe kíni, ká máa tẹ̀ sí wọn létí pé òmìnira Yorùbá òun ló jẹ wá lógún. Àwọn ọ̀nà àbáyọ kejì tí bàbá àwọn àgbààgbà yẹn tún filẹ̀ nìyí o. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ ká ṣe débi wípé wọ́n á mọ̀ pé a serious. Ṣé ti gbọ́? Wọ́n ní ká ṣe débi pé a serious. Now, ọ̀nà àbáyọ kẹta rèé o. Hey. Àwọn àgbààgbà yẹn wọ́n ti ní pé now ká máa, tá a bá ṣe ń kọ́ yẹn, ká máa kọ́ sínú comment section pé "Operation No Fulani in our land". Ntọ́ ní ká tún máa kọ́ nìyẹn o, "Operation No Fulani in our land". Fífi òpin sí Fúlàní, tó túmọ̀ sí wípé end Fulani, no Fulani in our land, Fulani must go. Gbogbo wa la rántí, tá a bá mọ bí a ṣe ṣe ìgbà títí Ghana yẹn. Wọ́n ní àwọn ọ̀nà tá a gbé gbà, bí a ṣe ṣe títí àwọn ìwà ìgbà títí Ghana tí ò sí ìjà, tí ò sáriwo, tó jẹ́ pé a fi ń lo "Ghana must go", tá à ń kọ "Ghana must go". Ó ní irú logic yẹn, irú ọ̀nà yẹn ni ká máa lò ó sìn, ká máa kọ "Fulani must go" sí every social media pátá. Ká máa kọ síbẹ̀ pé "Fulani must go", ká máa kọ síbẹ̀ pé "We end Fulani, no more Fulani in our land", which means Operation No Fulani in our land. Ẹ wo, ẹ máa bá wa kọ síbẹ̀, ẹ máa kọ sí comment section káàkiri everywhere, every social media. Àwọn ọ̀nà táwọn bàbá yìí tún làálẹ̀ rẹ̀ pé tá a bá tún ṣe, èèyàn máa ṣe kí ni, ó máa lè jẹ́ kí àwọn Fúlàní yìí ó mọ̀ pé a ò fẹ́ wọn lórí ilẹ̀ wa mọ́. Ó máa lè jẹ́ ká mọ̀ pé èyí tó ṣe lórí ilẹ̀ wa ti tó. Bẹ́ẹ̀ ni, a ò fẹ́ wọn. Ẹ lọ sórí social media, ẹ máa kọ káàkiri pé "Fúlàní must go". Ẹ jẹ́ ká sáré ka àwọn àtẹ̀jíṣẹ́ kọ̀ọ̀kan. Hey. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ni. "Fúlàní must go." Yes, mo ti ń rí, ẹ máa kọ síbẹ̀, "Fúlàní must go". Yes, ẹ máa bá wa kọ síbẹ̀. Yorùbá Nation la fẹ́, we want to regain our freedom. Yes, bẹ́ẹ̀ ni, ẹ máa kọ síbẹ̀, "We want to regain our freedom." Yorùbá, mo rí comment yín, ẹ máa kọ síbẹ̀. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ dákun, àsìkò ti tó, nítorí pé kí ni, àgbẹ̀ ní oko títí kó gbàgbé ilé la fi ń fàsìkò dágbére fún yín pé as far as this country dey concerned, na Yorùbá Nation we want, no retreat, no surrender, la fi ń sọ pé ó dàbọ̀.